Ọkọ àtìyàwó, ẹ ṣe ra yín lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá wáyé. Ohun tó bá ń ṣẹlẹ̀, má bènìyàn sọ, ẹ bára yín sọ. Èdè àìyedè ló ń ṣe ìjàmbá ìgbéyàwó. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, jàmbá, jàmbá, ó di ìjàmbá.
Sọ mi, ìyẹn ni pé ó ti ẹ̀rọ oorun sùn. Anyways, start getting used to sleeping alone. Mummy, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Sanmi ló lùlù fún mi jó. Ẹ pè pé kẹ́ ẹ bí pé kí ni ìlú wí. Mi ò kọ̀ ṣàdédé máa bínú.
Nígbà wọn lọ ọ́fíìsì ọ̀gá Sanmi, ṣe lójú wọn kọrẹ́ lọ́wọ́ báyìí, ojú wọn kọ́rẹ́ lọ́wọ́ báyìí. Báwọn tí ò ṣe bá mi sọ̀rọ̀ báyìí ní aago ìléwọ́ wọn, irú aago lọ́ba dùn. Wọ́n bá sì gbé àló tí wọ́n wí báyìí náà bá ní kẹta kẹta, èmi ò sì àmọ́ kẹta tí wọ́n sọ lọ́ba ní kẹ́mi ó bóde o.
Ìjàmbá, ìjàmbá.
Ọkọ ẹ̀ náà ni mò ń pè tí ò gbé fóònù. Níṣọlá ọkọ mi, ọkọ ẹ̀ ni mò ń pè tí ò gbé kọ́. Mi ò mọ ohun tó ṣẹlẹ̀ sí kọ́ọ̀lù tí fóònù ẹ̀ tí ò fi gbé kọ́. Kí ẹ tún dá ẹ̀ lẹ̀. Ọkọ ẹ̀ ò gbé kọ́. Ṣàlàyé fún mi torí Ọlọ́run ọkọ mi, kí ló ń ṣẹlẹ̀? Ṣe fẹ́ pa mí ni? Mi ò kú níjẹ̀yìn méjì yẹn lọ. Kí ló dé? Ọkọ ẹ ò ṣàlàyé, ìwọ náà ò ṣàlàyé fún mi. Ṣọ̀rọ̀ yẹn ló fa ẹkún, ṣó le tó báyìí ni? Ṣó le tó bẹ́ẹ̀ yẹn ni?
Mummy, nǹkan tí Sanmi ṣe fún mi nítorí pé mi ò ní àti bàbá ni.
Torí Ọlọ́run ọkọ mi, ṣé mi ò ń ṣe ìyá ẹ ni?
Mummy, ká ní pé mo ní ẹni tó lè dúró fún mi ni. Sanmi àti ẹ̀rọ ìdọ̀bálẹ̀ tí ó dọ̀bálẹ̀ wá fà tọrọ mi lọ́wọ́ wọn kó tó ṣe nǹkan tó ṣe fún mi yìí, mummy. Mo torí pé mi ò lólùgbèjà yìí ló fi ṣe rélé fún mi.
Wọn bọ̀ jẹ́ ká wọlé. Ó ti tó, ó ti tó.
15th March.
What about?
Tí n bá rántí correctly.
Yeah.
Batch evening, a day before our wedding.
You mean last year?
Of course, last year.
Yeah, 15 March, a day to our wedding.
Sorry.
Eh, darling. Nishola! What?
Happy anniversary to you and happy birthday to your wife. 15th March. Ṣé o rántí? Ọkùnrin làǹtìlanti ni mo fi bí. Consider this my gift to you from Fisayo.
Lẹ́tà tí mo gbà lálẹ́ ọjọ́ yẹn nìyẹn. Mummy, ṣé nǹkan tí Sanmi ṣe fún mi? Mummy. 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 Mummy.
Ìjàmbá, ìjàmbá.
Well, Mr. Sami,
Barrister.
Madam Nishola, bó tilẹ̀ jẹ́ pé mi kì í máa ń like irú iṣẹ́ tí ẹ gbé fún mi, but That's your choice. So, otherwise, ẹ máa ní láti bọwọ́ lu ìwé. Please endorse your signature. Mr. Sami. Mr. Sami. Sign yours, sign yours, sign yours, sign yours, sign yours. Please. Hold this. Thank you.
Olólùfẹ́ méjì, àṣìṣe alẹ́ ọjọ́ kan ló mú ọkàn dèjì. Ló bá di ìjàmbá ọkọ̀, ìjàmbá, ìjàmbá, ìjàmbá ló mú jàmbá wáyé. Ìfẹ́ wa di jàmbá, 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 jàmbá. Ó di jàmbá, ó di jàmbá, ìgbéyàwó di jàmbá ló mú wáyé. Makana, ọkọ àtìyàwó, ẹ ṣe ra yín lóṣooṣù ọ̀wọ́.
Nishola, Nishola, please, please, darling, I am begging you. I want you to, please, if you leave me now, my life will be miserable. See, you're leaving me now, I'll be empty. That means I'm finished. Don't do your alone. Please, you can't leave me now.
Of what use is all this, Somi? Of what use? Òfin ti pín wa níyà. The divorce is finalized. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe.
Darling, see, come to think of it, all these things now, as it is, even the child in question, there's no evidence, there's no any veracity to it that I'm responsible, that I'm the father.
Don't be so nice, Somi. Ṣòro pọ̀rọ̀ ọmọ ló bí mi nú ni. We've been together for 4 years. Before we got married the fifth year. This is the sixth year, Somi, tí mo ti mọ̀ ẹ́. Ọdún kẹfà. Mi ò lérò rí láyé yìí pé ìwọ Somi o lè fọwọ́ kọ́ obìnrin mi. Even your mother trusts you. Gbogbo àwọn tá a jọ lọ school, they all trust you. Not even your mother tó lè rò pé o lè ṣorúkọ tó ṣe fún mi. Pé o lè fọwọ́ kọ́ obìnrin mi, Sọmi. O tún wá ṣe ní alẹ́ ọjọ́ mi. Ó wá ṣe ní alẹ́ tó tínú mi dùn jùlọ. Mo fẹ́ fẹ́ ìfẹ́ ayé mi lọ, Sọmi. Ẹ ti wá ṣe tán. Gbogbo wọn, gbogbo yín kúra yín. Ẹ wá síwájú. Ẹ wá sínú church. Wá gbé mi Olúwaṣọlá níyàwó. You made a covenant. O tún fi ọwọ́ tó fi fọwọ́ kan obìnrin mi, o ti fi ti òǹkà bọ̀ mi lọ́wọ́, Sọmi. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ ṣe òṣì. A night before that day, àwọn náà wá jókòó wá pàtẹ́wọ́. After they said you may kiss your bride. Èmi lẹ fi ṣe ẹ̀sìn yẹn o. Èmi náà dẹ̀ tí mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n òun ló ti jáde yìí. Òun ló ti jáde yìí, Sọmi. Kì í tiẹ̀ ṣe bí ẹ. Sọmi, kì í ṣe bí ẹ. Ìwọ kọ́ ló dójú tì mí. Ìfẹ́ ló dójú tì mí, Sọmi. Mo fa ilé ìfẹ́ yìí lọ́wọ́ kó dá lára èmi àti ẹ.
Shola, please don't leave me.
Get out of my way. Get out.
Ó di ìjàmbá, ó di ìjàmbá. Ohun tó bá ń ṣẹlẹ̀, má bènìyàn sọ, ẹ bára yín sọ. Èdè àìyedè ló ń ṣe ìjàmbá ìgbéyàwó.
Ìjàmbá, ó di jàmbá, ó di jàmbá, ó di jàmbá, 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 ó di jàmbá.
Ha! Níṣọlá. Ogun leléyìí o. Ogun gidi leléyìí. Ah! Ẹlẹ́dàá mi, máa gbà mí. Èmi tí mo wà ń bí ìgan, tí mo ń gbàdúrà kí n rí ọkùnrin kan fi Ṣadé orí, ọkùnrin kan ò bá mi sọ̀rọ̀ látàárọ̀ dalẹ́ rí. Ẹ́ àbúrò mi tó tún wá ní ọkọ tó ládé orí, ó tún kẹ́rù kúrò lé ọkọ wọ lọ́rùn. Ah! Ó ti yé mi. Ó yé mi. Níṣọlá, mo dẹ̀ ń bọ́mọ yìí sọ̀rọ̀ kò gbọ́. Mo dẹ̀ ah ọ̀rọ̀. Níṣọlá.
Ìjàmbá, ìjàmbá.
Ọ̀rẹ́, Mo rí tó ṣe ń ṣe látẹ̀kan, wàá ṣara gírí ni.
Ẹ́.
A ò ní ní láburú, a ò kò ní.
Ṣé torí yẹn ló ṣe ní kí n park?
Mo rí tó ṣe ń ṣe látẹ̀kan ni, ọ̀rẹ́.
Ṣé gbogbo ohun tó wà nílẹ̀ yóò tó torí ni? Ìyàwó mi lọ́sọ̀ọ́ kan orúkọ ó kó kú òun ilé. Ẹ wá sọ pé òun mọ ohun tó wà lọ́kàn mi.
Ọ̀rẹ́, tá a bá máa wo kíní ìgàn gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ tí ì ṣègbéyàwó kó tó ṣẹlẹ̀.
Ìwọ ló ń ronú bẹ́ẹ̀. Ó sọ pé àti ṣègbéyàwó. What are you talking about? This thing happened a day, I mean a night before my wedding. Abi what am I even saying? The morning of our wedding, because ọwọ́ ọ̀dájú ọwọ́ òru ni.
Ọ̀rẹ́, tá a bá ní kí ká wò dáadáa, ẹ tí ì fòkà síra yín lọ́wọ́. Kò yẹ kó lọ tó báyìí, kò yẹ kẹ́ ẹ mú tó báyìí, kò yẹ kẹ́ ẹ fira yín sílẹ̀.
Imagine bó ṣe sound. Obìnrin ò ní ronú bẹ́ẹ̀ yẹn náà, obìnrin ò ní rò bẹ́ẹ̀ yẹn náà. Ìwọ náà dẹ̀ lélẹ̀ yẹn gbogbo ẹ̀ lọ́jọ́ yẹn bí mo jókòó jẹ́jẹ́ mi sọ pé ẹ dandan ni òun máa ń ṣe bóyá ń sọ ni John ṣe ń falẹ̀ pé ẹ báyìí máa ń ṣe nìyẹn, bóyá máa ń rí nìyẹn.
Ọ̀rẹ́, mo mọ̀ pé kò ń ṣe fault ẹ̀. Yes, kò ń ṣe fault ẹ̀, but nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ká mọ nǹkan tá a máa ṣe ń pa ẹ̀.
Kí la fẹ́ wá ṣe sí báyìí?
Ká wá Fisáyọ̀ lọ ni. Ká wá Fisáyọ̀, ká mọ nǹkan tá a máa ṣe nípa ẹ̀. Èmi ò mọ̀ tó run ọjọ́ kan tó ṣe máa ń doyún o.
Sọ̀rọ̀ nìyẹn ṣáà ń gbòòrò ẹnu. Ṣórun ọjọ́ 6 ló máa ń dọmọ ni. Bóyá sọ ìṣẹ́jú kankan ń dọmọ.
Bọ̀ ọ̀rẹ́, kí ló tí wọn náà ò lo condom lálẹ́ ọjọ́ yẹn?
Mo ti yó mẹ́n, mo ti yó ọpẹ́. Ó má dúró ohun tí mo mu ni.
Ọ̀tọ̀ ní ṣá àjọ àti wà wasted lọ́jọ́ yẹn.
Ẹ̀hẹ́n, ìwọ tó bá tún yẹ kó tún lè kí mi kó sọ pé báyìí báyìí báyìí, ìwọ gan ti fọ́, ìwọ gan ló tì mí wọnú gbogbo bóyá ń lọ yẹn.
Àjọ mú ni, àjọ mọtí ni, ìwọ náà mọ̀. Èmi gan ti yó lálẹ́ ọjọ́ yẹn.
It's okay.
A máa wá náà ni. Way forward, ṣáà farabalẹ̀.
Ta ló lọ bá client náà? Òdì ní ni. So why is he asking for a refund?
Actually, sir, like you know, burial ceremony ni. So mo ti fún wọn ní catalog wa so they can choose the kind of settings they want.
Is that your duty? I thought Somi already did that. Told them this one advance.
Yes, sir, but mi ò mọ ibi tí òun àti Sanmi.
So why would you take up nǹkan tó mọ̀? Sanmi dà? Why is Sanmi? And then why the sudden quiet? Ẹ lè sọ̀rọ̀ ni. Ẹ mọ̀ bí tí colleague yín wà. And then you went ahead to go and meet the client. After tó ti sanwó tán, o mọ̀ bí tó gbárò dé pẹ̀lú client. O dẹ̀ take over bẹ́ẹ̀.
Sir, ẹ jẹ́ kí n explain.
Ọ̀rọ̀ ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ explain.
Sir, máa yóò choose nǹkan kan nínú catalog tí mo send sí wọn. As a matter of fact, gbogbo idea tó ń give, tẹ bá gbọ́ àwọn idea yẹn, inú àyà yín, sir.
Inú àyà yín yà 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 ṣá.
Ẹni tí ò ya Mr. Sanmi lẹ́nu, ìwọ, what are you saying? Eh?
Sir, I think that man is an Ogboni. Cause gbogbo àwọn nǹkan tó ń béèrè, ó ń béèrè ìhó màálù, aṣọ funfun, ìhó.
Keep quiet! Ah, ṣé bàbá ẹ ló kú ni àbí ta ṣé? Ah, what are you saying? Client béèrè nǹkan, ògbóni, so what? If tó bá tiẹ̀ sọ pé orí MD ló ń fẹ́, ẹ máa gbé fún ni. This is someone that have paid for his services. You have to render it to him. Tí pé kẹ́ gbowó kọ́ ni. One, one, one. Now he's asking for refund now. Hmm? Eh? So what's all of this? Eh? Ah. As in, ṣé à ń ṣe ń báyìí ni? I think this meeting is over. I just think it's over. Meet me in my office.
Ọmọ, ọpẹ́lọpẹ́ ọkọ ẹbí tó wà láàárín ọ̀gá àti èèyàn, wọ́n bá ti sack ẹ̀ lénìí.
Wọ́n ìyẹn tí ẹ̀kọ́ ló bá mi. Kí ló ṣe Sanmi tí ò wà bí iṣẹ́ náà? Ká ní bọ̀bọ́ yẹn wà on seat ni. Ah, no, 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 no. There's something about that guy. Ó ní ọpọlọ. Ó mọ̀ bọ́ yẹn máa ń set everything tó dẹ̀ máa wà in order. Gbogbo eléyìí ò bá má ti ṣẹlẹ̀ rárá.
Péjúpéjú, ọ̀rẹ́ mi, o ṣé òun kan tó wà lọ́kàn ẹ̀ nìyẹn. Ṣé o mọ̀ pé Sanmi ti marry, kó mójú ẹ̀ kúrò lára ẹ̀?
Mariam di àmì. Ìmọ̀ ọmọ èdè ọ́fíìsì lẹ́yìn wọ̀nyí.
Ẹ̀yin girls, chọ́chọ́chọ́chọ́chọ́chọ́chọ́, ẹjọ́ kẹjọ́, ẹni máa kó báyìí lọ́jọ́ kan nínú ọgbà yìí gan-an àti ẹ̀mẹ́ tó mẹjọ́ rúdà yẹn àti àyàn àtẹ̀sẹ̀kẹ́dẹ́.
Ṣé ló pè é sí?
Ó ń bẹ́ẹ̀ lọ.
Oje.
Àwọn riffraffs.
Oje riffraff.
Uncle Fola.
Address me as Mr. Fola.
Mr. Fola, ẹ má bínú ẹ̀kan. There was nobody tí mo lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kí n tó lọ sọ́dọ̀ client yẹn. Someone just had to do the job. That's why I did it.
Kò sẹ́yìn bọ́ọ̀ tó lè sọ fún. Ká tiẹ̀ gbà pé okay, I was away, ó pe nọ́mbà mi kò lọ and all of that. In any event, mo máa ń roam, so I don't understand what you are saying. Kí ló dé tó pe Sanmi? Eh, is it your business? Iṣẹ́ oníṣẹ́ ò gbé sórí.
I'm sorry, ẹ má fi kọ́ra mọ́ mi.
Why are you crying now? Ó ti tó. Stop it. Why are you crying? O dẹ̀ ń ṣe bí baby. Eh? Olúwa lò mí. Okay. Stop crying. Eh? Ṣùgbọ́n it's really not your fault. Ẹ tó yẹ pé Sanmi gan ṣe nǹkan tó yẹ kó ṣe will not. By the way, o mọ ibi tí bọ̀bọ́ yẹn wà ní. Ẹ dẹ̀ pera yín pàdí. O dẹ̀ mọ ibi tó wà. I will call him. Wọ́n máa lọ. You go, I will call him.
I'm sorry.
Ìjàmbá, ìjàmbá.
Finally, àsìkò ẹ̀mí tàbí ìsọ̀lá. Ẹjọ́ bá. What's wrong?
Kí ni mo sọ ní kó ṣẹlẹ̀?
Ọlọ́run ní fún ni, Ọlọ́run ní gbà.
Kí lẹ̀ ń sọ? Kọ́tọ̀kọ́tọ̀ òṣùwò lẹ̀ ń sọ? Kí lọ́lọ́run fún yín tó gbà lọ́wọ́ yín?
Ah, àǹtí lòmí, mẹ́bí òkú ẹ ní sùúrù, ẹ jẹ́ ń bá yín sọ̀rọ̀. Mẹ́bí òkú tẹ́ fẹ́ ṣe òun lẹ́sẹ̀ torí tí ẹ̀ ń bomi lójú. Mo gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ pa ẹ̀ sòkú.
Màmá, ẹ ṣọ́ra yín o. Ẹ má tẹ́ o, ẹ ṣọ́ra yín o.
Àǹtí lòmí, ẹ wá, ẹ wá, ẹ wá. Mo rántí níjọ́ mo ń sòkú bàbá mi, bẹ́ẹ̀ mi náà ṣe ń bomi lójú nù. Bẹ́ẹ̀ bá sòkú yàn wá ní kẹwàá máa bóbò mi.
Iṣẹ́ yín ò tó ṣẹ́.
Ìjọba ti dé mi.
Eh? This is serious. Lẹ́nu ìgbà tí mo sáré travel ní gbogbo ilé ìṣẹ̀lẹ̀. Ọlọ́run bẹ́ ṣùwé o. Ah. But you see, Sanmi, at the same time, ọkùnrin ni ẹ́, you should do everything within you. Kó Yes, you should do everything within you. Go make sure pé your wife don't leave you because kò easy o. Yeah, because about 2 years ago tí ìyàwó tèmi tó fẹ́ fi mí lẹ̀, tí mo ń ṣàgídí, tí mo ń sọ pé no, kó lọ, kó lọ. She left before I could find a replacement. Ojú mi rí. Whoa. Thank God I was able to get I mean, another woman tó lè meet up pẹ̀lú standard mi and all of that. So the devil you know, Sanmi, is better than the angel o, tó tí rí o. So that's just my own advice to you. Okay. So ìgbà wo ló feel pé a máa rí ẹ ní ọ́fíìsì báyìí? Because wọ́n á ti miss ẹ gan lọ́fíìsì o. We need you to be back to the office. Hmm? Okay. Okay, please brace up, eh? Go there, return to work so that we can continue our project tó wà wájú wa. Ó ṣe gan ni, Sanmi. Ah, yeah. Ohun àgbọ̀. My regards to your wife. Take care of yourself, Sanmi. Just enjoy yourself. Ó ṣe gan ni. Oh, ga gan.
Ìjàmbá, ìjàmbá.
Next time on Jamba.
Mo bá gbọ́ tí ọ̀gá rọra ń pe ọ̀gá Sanmi lórí aago pé pẹ́pẹ́ ṣé o, ẹ̀yin ọ̀gá Sanmi o, wá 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 fù wá fù. Ní ọ̀rọ̀ ọ̀gá Sanmi náà wá ń sọ fún ọ̀gá pé à ọ̀gá, inú àgbà mi ìṣòro ńlá ló ń wà báyìí o, torí ìyàwó òun ó ti kókó lé o. Èmi náà bá ní ha.
Àdúrà tí wọ́n gbà fún mi lọ́jọ́ ìgbéyàwó pé èmi àtọkọ mi a máa bára wa kalẹ̀. Ṣèbí wájú ọ̀tá Ọlọ́run náà láti ṣe ìlérí fára wa. Kí ni àdúrà ṣe fún mi àti mi? Kí ni Ọlọ́run ṣe fún mi?
Wọ́n mọ̀ lé lọ́mọ lé dédé wà pálapàla wẹ̀ fún mímọ̀ ni wọ́n bọ́ níwọ̀ ẹ̀. Ṣé ọwọ́ bá ẹ̀wọ̀ tí bọ́ òun àbáwọ̀ mi ó ṣe yí ẹ̀ ẹ́ bó ló ti pàdé ọmọ tó ń sọ̀rọ̀ ẹ̀ gan-an, sọ fún mi.
Ìjàmbá, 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 ó ìjàmbá wáyé. Ìfẹ́ di ìjàmbá, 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 ó di ìjàmbá, ó di ìjàmbá, ìfẹ́ wá di ìjàmbá wáyé.
Àkànnà ọkọ àtìyàwó, ẹsẹ̀ ayé lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá.